ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد خليل الله وأمينه على وحيه وإمامنا وسيدنا بن عبد الله وعلى آله وأصحابه ومن سلك سبيله واهتدى بهداه إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba àgbáyé, ọba tó dá gbogbo nǹkan tó sì ní kápá lórí ẹ̀. Ọpẹ́ wa tìyàntìyàn ni fún Ọlọ́run. Ọba yìí náà lọ́ba tó gbà wá láyè lónìí lẹ́yìn ìgbà tí ń fi ń yé wa pé àtúbọ̀tán rere, àsọ̀kalẹ̀ ayọ̀ yóò máa bẹ fún àwọn olùbẹ̀rù Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà lérí oore ńlá tó ṣe fún wa nílùú wa, nílùú Benin àti ní gbogbo àgbáyé, tó kà wá kún àwọn tí ó máa bẹnu Islam, tí ó máa jẹ́ mùsùlùmí òdodo. Ọlọ́run má gbà bẹ́ẹ̀ lọ́wọ́ wa, wọ́n jẹ́ á máa padà sí ibú, wọ́n jẹ́ á máa padà sí ìgbàlá burú. Àpadà sí ibú ní ń padà di àpadà sí ìgbàlá burú. Ọlọ́run má fi ṣàdánwò fẹ́nì kankan wa. Àtọ́ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run ọba ránṣẹ́ tó sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ. Ànábì wa, olólùfẹ́ wa, àyò Ọlọ́run, ẹni ìfọkàntán Ọlọ́run lórí iṣẹ́ tọ́lọ́run ọba rán. Ìkẹ́ àtọlà kó máa bá ànábì àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbà tí wọ́n sì jẹ́wọ́ pé àwọn máa rìn lérí ìlànà dáadáa tí ànábì mú wá tí ń jẹ́ ìlànà Islam. Ọlọ́run ò abẹ́ bá wa kẹ́ gbogbo àwọn sọ̀hábà yányán àti gbogbo àwọn tán tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ àwọn sọ̀hábà, àwọn tàbíìn àti gbogbo àwọn tó tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ àwọn tàbíìn tí fi wá ń kan gbogbo wa yìí náà. Àṣàdúrà fún wọn, Ọlọ́run bá wa san lẹ́san tó pé tó sì pọ̀. Àṣàdúrà fún àwọn bàbá wa tó kọ́ alẹ́kọ̀ọ́ Markaz wa àgbà nílùú Sakété, bàbá wa aláàánú ni, bàbá wa bíi a máa bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, bàbá wa Alhaji Shitu Sani. Ọlọ́run bá wa kẹ́ bàbá, bá wa gẹ̀ wọ́n, bá wa yọ́nú sábọ̀ wọn. Àwọn àgbàlagbà àjọ náà lọ́hùn tí wọ́n jọ ṣiṣẹ́ tíṣẹ́ fi yìn wọ́n, ọlọ́mọṣà bá pagbọ́n pọ̀kẹ́. Lálẹ́ ìgbàgbé olólùfẹ́ gbogbo ọmọ kéwú, bàbá Al-Khalifa Ahmad Al-Fatih Shitu Sani, Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀ dá fún bàbá. Gbogbo àwọn àfáà tí wọ́n jọ pàápọ̀ kọ́ alẹ́kọ̀ọ́, bàbá Haji Yahya Adéṣíyàn, bàbá Haji Fatih Abdulhadi, bàbá Nasiru Pọ̀bẹ́, àfáà wa Hassan, àfáà wa Jamaluddin Sani, gbogbo àwọn bàbá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá àrùn ti dárúkọ wọn tí wọ́n ti lọ, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n o. Àwọn tó wá kú mbẹ̀ lónìí tí wọ́n mú Markaz dání bẹ̀rẹ̀ láti rí pòfẹ́sọ̀ wa, aṣíwájú wa, bàbá wa Al-Khalifa Dr. Abdulhamid Alao àti gbogbo àwọn àfáà tí wọ́n fọwọ́ mú Markaz náà, tí Markaz ti ń lọ gẹ́gẹ́ bí ìgbà tí bàbá wà láyé. Ọlọ́mọṣà bá wa gùn yín lẹ́mìí, Ọlọ́run bá lékún àlàáfíà yín, kó bá lékún fọkànbalẹ̀ yín. Gbogbo ohun tọ́lọ́run bá ṣe ní ọlá pátá tọ́kàn yín fi ń balẹ̀ nídìí iṣẹ́ yìí, Ọlọ́run ní bàkan jẹ́ ń bẹ̀. Gbogbo àwọn ìyàwó yín, àwọn ọmọ yín tẹ́ ń rí tínú yín dùn, wọn ní di irinṣẹ́ ìbànújẹ́ fún yín. Àṣàdúrà fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ pátá nílùú Benin tí wọ́n ń gbé Islam lárugẹ, gbogbo àwọn àyímọ̀ yányán láì dẹ́nìkan sínú gbogbo wa, ẹ̀mí gígùn, àláfíà ara, Ọlọ́run jogún ẹ̀ fún wa. Wọ́n wá bọ́ ságbolé alálùbáríkà tá a wà yìí tí ń jẹ́ Sunna TV, tí àwọn ọlọ́lá wa, àwọn bàbá wa, àwọn olóore Islam, bàbá Alhaji Abdulrazak Zakaria Saifuddin àti gbogbo àwọn ọmọ bàbá rẹ̀, àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n dá Sunna TV yìí báyìí lẹ̀, tí wọ́n fi ń fọ́n Islam ká ní gbogbo àgbáyé. Kì í ṣèlú wa nìkan náà gbé ń jọlá Sunna TV mọ́, gbogbo àgbáyé náà ti ń jọlá rẹ̀. Ọlọ́mọba agun bàbá náà lẹ́mìí, ọmọ ìyá rẹ̀ Alhaji Amusa, bàbá wájì Yakub, bàbá Alhaji Abdulmujib, kárí gbogbo wọn yányán láìdẹ́ nìkan sínú wọn. Ọlọ́run má fi kú tó yá ọ pa wọn, má dọ̀rọ̀ wọn rú, má jẹ́ kí wọ́n máa padà sí bó, má jẹ́ wọ́n máa padà sí ìgbàlá burú. Mo bá bẹ́ẹ̀ ṣàdúrà fún àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ Sunna TV ń bí, lọ́kùnrin wọn, lóbìnrin wọn. Ọlọ́run bá dáàbò bò wọ́n, má bá lékún àlàáfíà wọn, má jẹ́ kí wọ́n tọrọ jẹ, má jẹ́ kí wọ́n fi Sunna TV bí wọ́n pé Sunna TV náà tẹ́ ń lọ kílẹ̀ arímú bọ̀ ńbẹ̀. Ọlọ́mọṣà fún alálùbáríkà látọ̀dọ̀ rẹ, kó má lànà rẹ kàn wọ́n. Mo wá ṣàdúrà gbogbo àwọn àfáà yányán, àwọn dàkátìrà, àwọn àyímọ̀, àwọn mùdàrísọ́n tí wọ́n ń gba Sunna TV ń bí kọjá láti lè máa fi ọ̀nà mọ́ ọmọ aráyé. Ọlọ́mọdé á sì wí, ọlọ́mọdé á sì sọ. Ìwà tá a kún gbòòrò, iṣẹ́ tá a ṣe, ọ̀rọ̀ tá a sọ, tọrọ wa ò ní ṣe gbọ́mọ́ tí wọ́n ní tó ẹlọ́ba ti Sunna TV, ọlọ́mọdé ó tẹnu abọ́ta. Àǹfààní tá à ń ṣe fọ́mọ aráyé tí wọ́n ń jọ láẹ̀, tí wọ́n ń jàǹfààní ẹ̀ yìí, òun náà ni ó jẹ́ àmọ́ ṣe lọ, kó wá jẹ́ ká bá mi tó lérè lọ́dọ̀ Ọlọ́run láyé ń bí àtìlálì kíyámà. Mi ò gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ fẹ́ràn Sunna TV pé a fẹ́ lọ gba ìdánilẹ́kọ̀ọ́ ńbẹ̀ lẹ́yìn ìyá wa, lẹ́yìn bàbá wa, láwọn ọ̀dọ́. Ọlọ́run ogun gbogbo alẹ́ mi yóò sì fún alálàáfíà. Ọlá àjẹkànṣe Ọlọ́run, ọ̀làlà hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa náà lè máa ṣerú àdúrà báyìí fọmọ aráyé ká gbàgbéra wa. Àwa náà tá ń jẹ́ imam ní masalasi Irakari, àfáàwà Suleiman Gbàdámọ́sí tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀mí gígùn, àláfíà ara, Ọlọ́run ṣàbá ń jogún ẹ̀ fún mi àti fún gbogbo àwọn ìyàwó àtàwọn ọmọ tí wọ́n sọ pé bàbá wa ní sọ̀rọ̀ yìí. Ọlọ́run dákun, má jẹ́ ń bà yín lórúkọ jẹ́, má jẹ́ kọ́rọ̀ mi ó dàrú kò tán díẹ̀. Ọlọ́run má jẹ́ ó tọ́ sí mi àti gbogbo mọ̀lẹ́bí mi yányán àti gbogbo àwọn ọmọ mi, sì máa fọmọ bú mi. Àwọn ọmọ tí wọ́n mọṣẹ́ tá à ń ṣe jù wá lọ, lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run dákun má ṣàbá jogún ẹ̀ fún wa nú àwọn ọmọ wa. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jama mùsùlùmí, ọ̀rọ̀ tá a fẹ́ yẹ̀wò lónìí, òun náà ni irinṣẹ́ ńlá tọ́lọ́run fi gbé Islam lárugẹ. Òun náà ni irinṣẹ́ ńlá tí mùsùlùmí jọlá rẹ̀ tọ́kàn wọn balẹ̀. Òun náà ni azakat. Azakat yìí ó ní agbára ní Islam, orígun tó sì lágbára tó tóbi ni. Tí mùsùlùmí bá yọ zakat kó ní Islam, kò sí Islam mọ́. Ọlọ́run fúnra rẹ̀ ló gbé zaka ga. Azakat fúnra Ọlọ́run ló gbé ga, ló pàtàkì ẹ̀, ló pè é ní nǹkan. Ìdí nìyẹn tó ṣe pé gbogbo ìlú tí bá ń ga, tálùbáríkà bá wà, tọ́lá abẹ́ ń lọ́wájú, táwọn mùsùlùmí wà lálàáfíà, ẹ mọ̀ pé wọ́n ń yọ zaka ń bẹ̀ ni o. Gbogbo ìlú tán bá kọ̀ tí wọ́n yọ zaka, ìbínú Ọlọ́run àbá máa lágbára ń bẹ̀. Gbogbo agboolé, gbogbo àdúgbò, gbogbo ọ̀dọ̀ ọlọ́lá tó tí zaka wọnú owó wọn tí wọn ò yọ, wọn yìí látúbọ̀tán rí, torí pé ìkà ni wọ́n, èèyàn kéèyàn sì ni wọ́n. Jama, kí ni wọ́n ń jẹ́ zaka? Pàtó zaka nínú èdè Lárúbáwá, ayọ́ nínú ayọ́ mushtaqatu mina zaka, ayọ́ nínú kí nǹkan ó mọ́, ká fọ̀ nǹkan mọ́. Wa huwa nàmá, àwọn lédè Lárúbáwá tó túmọ̀ ẹ pé òun náà ni pé kí nǹkan máa dìde dàgbà, wa ziyada, àti pé kí nǹkan máa lékún. Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún wa kó yé wa dáadáa. Lápèjúwe, ayọ̀ ọmọ gbàdo la gbé sí abẹ́ ilẹ̀, ilẹ̀ ó kọ́kọ́ fà á ya. Tílẹ̀ bá fà á ya, àwọn ẹ̀gbin tó wà lára àgbàdo yẹn tí ò ní fi di irúgbìn tó da, ilẹ̀ ó yọ kó, yóò wá yọ ohun tó fẹ́ yọ jáde ńbẹ̀. Kíní ẹ̀ ní wá yọ bọ́ta bí ewé báyìí. Ẹ wọ̀nàmá yóò máa hù, wàzíyáàdà yóò wá dàgbà. Tó bá dàgbà, yóò wá yọ apópó gbàdo lọ́tún lósì, tẹ́ máa rí ẹyọ gbàdo nínú ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, lè annaha, nítorí pé tí ń jáde lára rẹ̀ yìí, súnmìyà ma yukhraju minal mali masakin. Ńgbà táwọn olùmọ̀ míì fẹ́ túmọ̀ ẹ̀ ní ọwọ́ tòsí ń bí, wọ́n ní òun náà ni tá a máa ń yọ, ohun tá a máa ń yọ nínú owó lọ́dọ̀ àwọn ẹni tí kìíní ẹ̀ wọnú owó wọn.
Ń tá a máa ń yọ nínú ẹ̀, wọ́n túmọ̀ pé ń tá a máa ń yọ nínú owó lọ́dọ̀ àwọn olówó tá a máa ń gbé fún àwọn mẹ̀kúnnù pé ẹ̀yin náà ẹ lọ fi jéèyàn, ẹ̀rí ẹ lọ fi jéèyàn bí ìjáàbí ṣàrìn, tó ṣe pé àwọn tá a fẹ́ yọ owó yẹn lọ́dọ̀ wọn, àwọn náà máa jẹ́ pé òfin Islam pé ah, òfin Islam ló ní kí n ṣe báyìí, tí wọn ò ní látakò, tí wọn ò sì ní bínú sí. Ẹ́ li'annaha tazidu fil mal allazi ukhrijat minhu. Tá bá yọ zaka yẹn nínú owó kan, a rí pé yóò mú àlékún bá owó yẹn, yóò sì mú ìdìde dàgbà bá òwò tó lò ẹ̀ bá ń ṣe àbí iṣẹ́ tó lò ẹ̀ bá ń ṣe tó yọ zaka nú ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, yóò wá jẹ́ kó fẹ̀, yóò wá dáàbò bo owó yẹn níbi gbogbo àlùbá tí máa ń bo owó jẹ. Zakata yọ yẹn tá a gbé fẹ́nu tó yẹ ká gbé fún, tá a fi tì sọ́dọ̀ ẹni tó yẹ ká fi tì sọ́dọ̀ rẹ̀, zaka yẹn nísìnyí ó wá wẹ owó wa mọ́, yóò wá jẹ́ gáàdì kan tí ó máa dáàbò bo owó wa débi pé gbogbo ohun tó lè kó bá owó yẹn tẹ̀mí owó yẹn ò ní fi gùn, táwa náà ní lálàáfíà. Zakata ayọ̀ yẹn òun ló ṣiṣẹ́ lára rẹ̀. Bàbá dọ́dọ̀ àwọn olófin Islam, àwọn ṣàrìyún, àwọn tó ń gbé ṣẹ̀rí Ọlọ́run ọba dáhùn tó jẹ́ pé Ọlọ́run sọ, ànábì sọ làwọn máa ń fi wọ́n ọ̀rọ̀, àwọn náà sọ sí ń rifat bitan rifat kathira. Àwọn mú wá ní ìtumọ̀ tó pọ̀ tó ṣe pé àyè tá a wà yìí kò ní lè gbà wá tá a fi sọ gbogbo ìtumọ̀ tí wọ́n mú wá, èyí tí ó bá gbà mu tí ó sì bá ṣẹ́ tá à ń ṣe mu náà láàmú wá. Anaha hakun yajibu filmal. Wọ́n ní zakata ẹ̀rí yẹn kì í ṣe nǹkan eré, wọ́n lẹ́tọ̀ọ́ kan ni tó di dandan nínú owó. Ó yàtọ̀ sí sàrà, à ń ṣe sàrà lásán, apàdé ẹni tẹ́bi ń fa afúnlápò kan, afúnlápò márùn, afúnlápò mẹ́wàá, zaka kọ́ nìyẹn. Ẹ̀tọ́ kan ni tó ṣe wípé a gbọ́dọ̀ jókòó ká mọ iye tó dà nínú owó tá a gbé dání tá a yọ níbẹ̀. Yajibu minal mal, tá a yọ nínú owó. Wa minha, ńgbà táwọn kan fẹ́ túmọ̀ rẹ̀, wọ́n ní ismun li akhdhi shay'in makhsus min mali makhsus. Wọ́n ní orúkọ kan ní tí a sọ tá a yọ owó ẹ̀ṣà kan nínú owó ẹ̀ṣà. Yẹn ni pé kì í ṣe pé ká kàn déédéé kí owó olówó mọ́lẹ̀ ká kọ́ ọ̀bọ̀ ká bu tó wù wá mẹ́ rárá. Ó ní iye tá a mú nínú owó ńgbà tó bá da iye tí ó dà lọ́dọ̀ olówó. Kẹ́nìkan má lọ sọ̀rọ̀ ẹ̀dọ́ lé pé kó déédéé wò sùn kó sọ pé iye báyìí ló kàn. Owó kan ni tó lẹ́tọ̀ọ́ tó sì jẹ́ ẹ̀ṣà tá a yọ nínú owó lórí ìran tó bá gbà yọ sọ́dọ̀ olówó yẹn. Lìtọ̀ ifatin makhsusa, kì í wáyé ṣe gbogbo èèyàn náà la gbé zaka ọ̀hún fún. Àwọn kan ni tó tún jẹ́ ẹ̀ṣà, á yọ owó ẹ̀ṣà nínú owó ẹ̀ṣà, á wà fìtì sọ́dọ̀ àwọn ẹni ẹ̀ṣà. Allahu Akbar. Ẹ̀wọ̀n bọ́lá wọn bá ṣe ṣe yẹn ni pé ó ní iye owó tó wó dà, tó bá da iye tí ó dà, ó ní iye owó ẹ̀ṣà tá a yọ nínú owó tó da iye tó dà, á wà lọ gbé fún àwọn ẹni ẹ̀ṣà tó yẹ kí wọ́n gbà. Ó jẹ́ pé kì í ṣe gbogbo mùsùlùmí náà ló yẹ ká gbé zàká fún. Àwọn kan ń bẹ tí zàká ò tọ́ sí, tá a gbọ́dọ̀ fún wọn ní zàká. Ẹ̀rí bẹ́ẹ̀, ńgbà táwọn oníṣẹ̀rí àfẹ́ tu báwọn ṣe tu ni, ó yẹ kó yé wa. Ìtumọ̀ ẹ̀ ni pé tí zàká bá wọnú owó, a kọ́kọ́ béèrè pé ó da èló lẹ̀ fi ń ṣiṣẹ́, ó tó gbà ó sí gbà ó tẹ̀ ẹ́ ti ń ṣiṣẹ́, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ńgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé gbèsè ò bá yín lọ́nà, ṣé wàhálà ò bá yín lọ́nà, ṣówó yín kù lódidi ní iye tó gbọdọ̀ tẹ́ ẹ gbọdọ̀ fi bẹ̀rẹ̀ iṣẹ́ ni o, ṣówó náà kù lódidi, ṣó lékún, ṣé ẹ ní gbèsè lọ́rùn? Tí gbogbo ẹ bá mọ́ bẹ́ẹ̀, ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ wá mọ iye tó yẹ ká yọ nínú owó tí olówó fi ń ṣòwò. Láwa gbé lọ fún àwọn tó yẹ ká gbé fún, kówó yẹn lè ṣiṣẹ́ tó fẹ́ ṣe lára rẹ̀, kí ìdìde dàgbà lè máa bówó yẹn, kálàáfíà lè máa wà fún ẹni tí a yọ owó nínú owó rẹ̀. Wa zakatu amruhu azim. Zakata wa ń dárúkọ yìí, ọ̀rọ̀ rẹ̀ ganu Islam, kì í ṣe irinṣẹ́ lásán, kì í ṣe nǹkan lásán. Wa annaha min arkan Islam, ó sì wà ní orúgun Islam. Tí Islam bá ń jẹ́ Islam pẹ̀lú orúgun rẹ̀ márààrún, zakalẹ̀ kẹta. Lẹ́yìn ìgbà tá a gbọ́ Ọlọ́run bá gbọ́, tá a kí wákàtí márààrún, tọ́lọ́run bá ní ká ṣírí ó bò, kádùá ọgbà, kọ́lá ọ̀fẹ́, zaka ló kàn, á yọ zaka nínú owó wa. Ọ̀rọ̀ rẹ̀ lágbára ní Islam. Wa qad jama'a Allahu bayna wa bayna salat fi mawadi'in kathiratin fil Qur'an. Tá bá wọ̀rọ̀ zaka yìí, ẹ rí i pé pípọ̀ púpọ̀ nínú àwọn àyà tó pọ̀ nínú Al-Qur'ani, Ọlọ́run máa ń so zaka pọ̀ mọ́ ìrun kíkí. Ọlọ́run ò dédé ṣe bẹ́ẹ̀, ó ní tọ́lọ́run fẹ́ lò tó fi ṣe bẹ́ẹ̀. Ọlọ́run a máa fi ọ̀rọ̀ zakati sára ìrun kíkí nítorí pé kí ni? Ó ní tọ́lọ́run fẹ́ lò tó fi ṣe bẹ́ẹ̀. Ẹ rí bẹ́ẹ̀, mọ́sálásí láti mọ àwọn tó fẹ́ gba zaka, mọ́sálásí láti mọ Àwọn tó yẹ kó yọ zaka. Allahu Akbar. Lọ́lọ́run fi so kíni pọ̀? Ó fi so zaka pọ̀ mọ́ ìrun kíkí. Jama Allahu baynaha wa bayna salat. Ọlọ́run bá so zaka yíyọ pọ̀ mọ́ ìrun kíkí nínú ọ̀pọ̀lọpọ̀ nínú àyà. Ẹ̀rí bẹ́ẹ̀. Wa hakaza jama baynahuma ar-rasulul Mustafa sallallahu alayhi wa sallam. Bọ́lọ́run ṣe ṣe é nì, bẹ́ẹ̀ náà lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tánàbí fi pè á ṣàkíyèsí, nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tánàbí fi tawájí, nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tánàbí fi kọ́ alẹ́kọ̀ọ́, ànábì a máa so zaka yíyọ pọ̀ mọ́ ìrun kíkí. Bọ́lọ́run ṣe ṣe inú Kùránì, bẹ́ẹ̀ náà ló wà ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad, kí àtọ́là kó máa lọ́ba. Gbogbo eléyìí náà gbọ́dọ̀ máa jẹ́ àríwòye sí fún ata, gbọ́dọ̀ máa mọ̀ pé zaka ha àṣé kìí ṣe nǹkan eré, nǹkan gidi ni. Gbogbo mùsùlùmí tó dọlọ́lá tó dọlọ́lá tí zaka wọnú owó rẹ̀, ó gbọ́dọ̀ ronú wò kó sùn kàkà kó rí pé ha, iṣẹ́ ńlá dé, iṣẹ́ tọ́lá mi ò máa fi lékún, iṣẹ́ tàlàáfíà mi ò máa fi lékún, iṣẹ́ tí ìdáàbòbò mi àtàwọn ọmọ mi ò máa fi lékún, ó ti wọnú owó mi báyìí o. Ẹ̀rí bẹ́ẹ̀ nìsín káǹṣó nínú ọ̀rọ̀ Ọlọ́run tó pé gbogbo ohun tí mùsùlùmí bá fẹ́ sọ, ìdí tí ó máa fi jẹ́rìí, nǹkan tí ó máa fi jẹ́rìí ọ̀rọ̀ tí bá ń sọ náà ni ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì Muhammad àti gbogbo ibi tí àwọn àfáà fẹnu kò sí. Àkọ́kọ́, Ọlọ́run bá ń sọ fún anú Alukur'ani báńdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wa aqimus salata wa atuz zakata, wa aqimus salata wa atuz zakata warka'u ma'a rakin, warka'u ma'a rakin. Ọlọ́run ní ẹ má jẹ́ kí wákàtí yín bọ́, wákàtí márààrún ẹ má jẹ́ ó bọ́, torí ẹni tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́, tó gba Ànábì wa Muhammad gbọ́, tó sì jẹ́rìí wíwá wọn, tó jẹ́rìí bíbẹ wọn, òun ni ó kírun. Bó bá ti á gbà bẹ́ẹ̀ tó ń kírun, ìrkàún wọn arọ kìínà wábi tí àwọn mùsùlùmí ti ń kí jàmá kó lọ bá wọn rùkú níbẹ̀. Mọ́sálásí ni, àdúgbò kan ni, àyè kan ni wọ́n gbé kalẹ̀ ni wọ́n máa ń lọ pàdé ńbẹ̀ lọ kírun ni. Ìríkàún máa rọ kírun, má dàrún kí ni jẹ́ bẹ́ẹ̀. Máa lọ bá àwọn tí ń rùkú, àwọn tí ń kírun jàmá ní jẹ́ bẹ́ẹ̀, máa lọ bá wọn kírun torí pé a nílò ẹ, Islam sì fẹ́ lò ẹ, Islam fẹ́ lò wọ ọlọ́lá, Islam fẹ́ lò wọ mẹ̀kúnnù. Ẹ̀rọ lọ́hùn ọlọ́ni akíyèmù sọ̀láàtà, má fi irun ṣeré, má fi ráré. Lọ́kùnrin wa lóbìnrin wa, ká má fi irun ṣeré, ká má fi ráré. Wàríkàún wà á tó zakata, ká sì máa yọ zaka. Ọlọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú òrùn kíkí, kò ì sọ fún wa pé ká kí jàmá. Ó wá parí àyà náà pẹ̀lú wàríkàún máa rọ́ọ̀kìn. Tí zaka bá wọ owó rẹ tó bá yọ ó, àmọ́ bí tá a ti mọ̀ ọ́ pé ń bẹ lọ́dọ̀ rẹ, ó sàn fún ọ, wá kí jàmá, wá kí jàmá, ọlá máa jẹyọ lára ẹni tó bá ní. Ọlọ́run tó ń sọ fún wa àyà mi pé wà kí mu sọláàtà, ẹ má fi irun ṣeré, ẹ má fa ìlà ṣeré, ẹ má fa àlásà ṣeré, ẹ má fi magribi ṣeré, ẹ má fi ìṣá ṣeré, ẹ má fi àsùbá ṣeré. Wà kí mu sọláàtà wà á tù zakata. Ẹ̀rí bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ ọ̀run àsọ̀rọ̀ zaka, bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ ọ̀run àsọ̀rọ̀ zaka, torí pé bí mọ́sálásí ládùúgbò, mọ́sálásí ní jímọ̀, mọ́sálásí ní ìdì, láti pàdé àwọn tó fẹ́ yọ zaka, láti pàdé àwọn tó fẹ́ ta fẹ́ yọ fún, torí pé òṣì ò ṣe é gbé pamọ́, ọlá ò sì ṣe é gbé pamọ́. Ẹnu Ọlọ́run bá ṣe lọ́lá, bó tilẹ̀ kó gbéra rẹ̀ pamọ́ tó, ọlá ni ó tó àṣírí ẹ̀. Ọlá ó tó àṣírí olówó mọ̀nà, kò sọ́nà. Àìní ó sì tó àṣírí aláìní. Bó bá tiẹ̀ mú mara mú mara mú mara, ààrẹ nìkan tó sọ pé nǹkan mú mara ni o, kò sí nǹkan kan lọ́dọ̀ ẹ̀. Alájà alájà, ẹ má jẹ́ àpòrọ́ fún yín, wàláì kò sí nǹkan kan lọ́dọ̀ ẹ̀. Àwọn tó mọ̀ ọ́ mọ̀ á. Ẹ̀rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí ń rọ́ṣúlà, ẹ tẹ̀lé Ànábì wa Muhammad. Tẹ́ bá tẹ̀lé Ànábì wa Muhammad, ẹnu ẹ̀ lẹ́ẹ̀tì gbọ́ òdodo ọ̀rọ̀, ẹnu ẹ̀ ni ó ti kọ́ yín lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ bá lọ́lá, ẹnu ẹ̀ lẹ́ẹ̀tì gbọ́ bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ bá jẹ́ tálíkà. Àti rọ́ṣúlà la'allakum turhamun. Tẹ́ bá tẹ̀lé Ọlọ́run, tẹ́ kírun, tẹ́ yọ zaka, tẹ́ tẹ̀lé Ànábì wa Muhammad, ó di dandan kọ́lọ́run bá kẹ́yìn. Ìkẹ́ òsín nìkan mọ́ lẹ́yìn àwọn ibi tá a kà wọ́n yẹn. Ọ̀kan náà wáyà náà nìyẹn. Ọlọ́run so ìrun kíkí pọ̀, ó sì so zaka pọ̀ mọ́ lẹ́ẹ̀kan náà. Wa qala ta'ala aidan, Ọlọ́run wa ọlọ́lá tó ń sọ báyìí fún alẹ́ kan sí pé fàyín tábú ìwà nábì àti gbogbo ẹ̀yin oníwàásí Àti gbogbo ẹ̀yin jàmá mùsùlùmí, ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ yìí, ó ṣe pàtàkì. Ó ní fàyín táábù, táwọn alágbọ́mágbà àbáwọn mùsùlùmí tó wọ́n ń bẹ lọ́dọ̀ wọn tákọ̀ ẹ̀yìn sí zaka yíyọ, wọ́n wá gbọ́ wáàsí, wọ́n wá gbọ́rọ̀ Ọlọ́run, wọ́n wá yí padà, ń táábù, tí wọ́n túbá, tí wọ́n jáwọ́ nú agídí tí wọ́n ń ṣe, tán yọ ọ́nú mọ́tómọ́tó tó wà lára wọn, wà kọ́ mu sọ́láàtà, wọ́n wá dẹni tí ń kírun pẹ̀lú yín, wọ́n dẹni tí ń ká ìlà, wọ́n dẹni tí ń ká lásàrì, wọ́n yọ kọ́ńkínná kó lọ́kàn pé tó ibi àbá mọ́sálásí jáde tó, ọjọ́ mọ̀ ń lọ, àmọ́ ń dàgbà, àsìbà ṣe wà lánàá mọ́. Wàtáàbù, wọ́n wá pẹ̀yìn, wọ́n wá padà sẹ́yìn, wọ́n ronú pìwàdà, wà kọ́ mu sọ̀láàtà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí kírun dáadáa, wà á ta ò zakata, wọ́n wá ronú ò, wọ́n bẹ̀rẹ̀ sí yọ zaka nú owó wọn, àwọn tí wọ́n yọ zaka tẹ́lẹ̀, wọ́n wá ronú ò pé mo là ń kó náà lọ, owó ló pọ̀ rẹpẹtẹ yìí, báńkì ò lè gbà á mọ́, torí owó wà tí báńkì ò lè gbà. Ó pọ̀ lọ́dọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ lé tó ṣe pé wọn ò lè gbé jáde, ó pọ̀ lọ́dọ̀ àwọn oníjọba, ó pọ̀ lọ́dọ̀ àwọn èèyàn lásán. Ẹ̀rí bẹ́ẹ̀, owó wa ń bá wọn pò ó nínú ilé ibi tí wọ́n wà. Wàá ta ò zakata, wọ́n wá yọ zaka nínú owó wọn, wọn ò ṣahun mọ́. Fa ikhwanukum fi dini, wọ́n dọmọ ya yín, ẹ má dá padà sí wọn mọ́, ẹ má bu wọn mọ́, ẹ má jà pẹ̀lú wọn mọ́, ẹ má sọ̀sọ́kùsọ fún wọn mọ́, torí pé wọ́n ní ẹni tá a bá mọ̀ ní Islam tó bá lówó lọ́wọ́ tí ò yọ zaka, ìkà ni, ahun ni, ẹ bá jà. Ẹ má yọ àdá tì, ẹ sì má yọ bá tì, àmọ́ ẹ bá jà. Ẹ jẹ́ kó mọ̀ pé ká lòun alájà gẹ̀rẹ́ fẹ́ fowó ṣe, mo lẹ́ ń gbé lọ, ẹ fi ẹyọ hàn, ẹyọ hàn, ẹ jẹ́ ó mọ̀ ìjà tán ni ẹ bá jà ní ẹ̀. Àmọ́ bó bá ti wá di pé wọ́n ń kírun, wọ́n túbá, wọ́n padà sẹ́yìn, wà aqamu sọ́láàtà, wọ́n kírun, adá wọn mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí kírun, wà á ta ò zakata, wọ́n wá ń yọ zakanu owó wọn, fa ikhwanukum fi dini, wọ́n ti dọmọ ya yín o, wọ́n ti kó lẹ́ni èébú, wọ́n ti kó lẹ́ni àpárá, wọ́n ti kó lẹ́ni tí ẹ máa fojú ẹ máa má lójú tẹ́ ẹ máa ṣèṣekúṣekú. Wọ́n dẹni yìí, wọ́n dẹni àpárá. Kí la tún fẹ́ lọ́dọ̀ olówó? Kó lówó kírun, kó sì ṣe sàárà, kó yọ zàká, kí mẹ̀kúnnù tí ya ń jẹ kó bẹ̀rẹ̀ sí lálàáfíà. Wa nufassilu l-ayati liqawmin ya'lamun. Ọlọ́run ọ̀rọ̀ tá a sọ yìí, a bá àwọn òpònú sọ̀rọ̀ o, a sì bá àwọn aláìmọ̀ sọ̀rọ̀, àwọn tọ́rọ̀ yé, àwọn tán gbọ́ àgbọ́ Islam tí làákàyè wà fún, kì í ṣe àwọn onímọ́tómọ́tó, kì í ṣe àwọn oníjàgídíjàgan. Àwọn tọ́rọ̀ yé la bá sọ̀rọ̀, la fọ́ síwẹ́ fún wọn pé ẹ̀yin lẹ mọ̀ nípa òfin Islam. Gbogbo èèyàn kọ́ ló lè máa dá sọ̀rọ̀ Islam, kì í ṣe ń táyé dà nísìn tó ṣe pé bí tọ̀hún dìde apàṣẹ ní Islam, bí tọ̀hún dìde amúnkó tó wù wá rárá. Àwọn kan wà tó ṣe wípé iṣẹ́ wọn ni láti ìgbà tán ti bí wọn náà ti wà lẹ́nu ẹ̀, wọ́n sì kú lẹ́nu ẹ̀ dì sí wọ́n wà láyé. Wànúfọ́sílò lè àyà àti lẹ́ka omi ya'lamun. Ọlọ́run la ṣàlàyé ọ̀rọ̀ yìí fọ́wọn àjọ tó mọ̀, fọ́wọn àjọ tó gbọ́n, fọ́wọn ta fún ní làákà ìtinú tẹ̀yìn. Ó dáa ká má pẹ́jù lérí àyà pọ̀ lọ rẹpẹtẹ inú Al-Qur'an tọ́lọ́run fi ṣàlàyé. Ẹ wá yá lọ́dọ̀ ànábì wa Muhammad. Ànábì fi ń yé wa ní ọ̀rọ̀ rẹ̀ pé ńgbà tó gbé Mu'az dìde lọ sílẹ̀ Yaman, pé Mu'az, èmi ò ní lè lọ lẹ̀ Yaman, jẹ́ ìran ọ lọ níbi mo ṣe mọ̀ ẹ́ sí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Tó ẹni bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ ní bẹ̀rù Ọlọ́run, kì í ṣe ń táyé dání tó ṣe pé àwọn bùtùlù èèyàn náà gbé Kùránì dání, wọ́n máa ń ṣe tó wù wọ́n, wọ́n á máa lò fẹ́nu, wọ́n á máa lo agídí níbi iṣẹ́ Ọlọ́run tó fẹ́ jẹ. Lámà bá a sá lọ Mu'az ní ilẹ̀ Yaman, ńgbà tí ànábì wa Muhammad rán Mu'az lọ Yaman, ó ń sọ fún wọn wípé ud'uhum ila an yashhadu an la ilaha illallah. Àkọ́kọ́ tó fi bá wọn sọ̀rọ̀ tó bá débẹ̀, Ọlọ́run ni ojúwe fún alákọ̀ọ́kọ́ pé ká jẹ́rìí pé ọ̀kan ni Ọlọ́run. Gbogbo wọn dandan tó ń ṣe, tó ń ṣe bọ, tó ń ṣe tọ́lọ́run bá ọ̀fẹ́ yẹn kan yọwọ́ nù ẹ̀. Wa anni rasulullah, kò sì jẹ́ ọmọ ayé wọn pé ẹ̀mí ànábì tí mo ra ń ṣe òjíṣẹ́ Ọlọ́run bá ní mí, mi ò jẹ́ nǹkan méjì tó jù bẹ́ẹ̀ lọ. Èmi kọ́ ni bàbá wọn, èmi kọ́ ni ìyá wọn, òjíṣẹ́ Ọlọ́run ni mo jẹ́ fún wọn. Sọ fún wọn, ìwọ kọ́ lòjíṣẹ́ o, máa jẹ́ kó máa yé wọn pé mo rán àwọn Mu'adh níṣẹ́ sí wọn ni. Ẹ̀rí bẹ́ẹ̀, fàìní àtọ̀ ń ka lè zàlíkà, anábì tán bá gbà fún ẹlẹ́rìí ètò sọ́ọ̀nì, fakhbiruhum anna Allah aftarada alayhim khamsu salawati. Tán bá gbà yẹn tán, tán gba Ọlọ́run lọ́lọ́run, tán sì gbà pé mi ànábì òjíṣẹ́ Ọlọ́run bá ní mí, sọ fún wọn pé Ọlọ́run ọba pàṣẹ ìrun wákàtí márààrún fún wọn.
Ìrun wákàtí márààrún, jẹ́ kó yé wọn pé ìrun wákàtí márààrún ọ̀rọ̀ yàn ni fún wọn, jẹ́ ó yé wọn bẹ́ẹ̀. Fàyínà tó ń kàlí zalik, tán bá gbà fún wọn Mu'adh lérí yẹn náà, fakhbirhum anna Allah iftarada alayhim sadaqatan tu'khazu min agniyaihim wa turaddu ila fuqaraihim. Jẹ́ ọmọ ààyè wọn wípé Ọlọ́run bá ṣe zàká lọ́rọ̀ yẹn fún wọn, tá a máa gbà lọ́dọ̀ olówó wọn, àwọn tọ́rọ̀ sàn fún, àwọn tó dáa fún, tá a máa dá padà lọ sọ́dọ̀ àwọn mẹ̀kúnnù wọn. A fẹ́ gbé kó lọ́dọ̀ wọn lọ bòmíì, ìlú kan yìí wà kó ló wà kí mẹ̀kúnnù ó má wà. Jàmá, a padà máa tẹ̀síwájú lérí ọ̀rọ̀ ni lẹ́ẹ̀fì lè mọ̀ pé gbogbo ibi tọ́lọ́run bá gbé sọ̀rọ̀ ìrun kíkí, a máa so zaka pọ̀ mọ́. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Gẹ́gẹ́ bí ibi a ti lọ, òní wípé à ń jẹ́ ọmọ ayé wa pé tẹ bá rí ọ̀rọ̀ Ọlọ́run ọba tó pàṣẹ nínú Alukurani pé ẹ kírun, ẹ máa rí zaka níbẹ̀ lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ náà lọ́dọ̀ Anábì wa Muhammad. Ìdí nìyẹn, ìgbà tí anábì gbé Mu'adh dìde lọ sílùú Yaman, anábì ń sọ fún pé bó bá dọ̀hùn, àkọ́kọ́ ohun tó pè wọ́n sí ni pé kán gbà pé Ọlọ́run lọ́lọ́run, kán jẹ́rìí pé Ọlọ́run lọ́lọ́run, kán sì jẹ́rìí pé ẹ̀mí ànábì òjíṣẹ́ Ọlọ́run ọba ni mí. Lẹ́yìn yẹn tán bá gbà fún ọ, jẹ́ ó yé wọn pé Ọlọ́run bá ṣe wákàtí márààrún lọ́rọ̀ èèyàn fún wọn tí wọ́n máa kí lójúmọ́ àti lóru. Àwọn ìrun ọ̀sán ń bẹ, àwọn ìrun òru ń bẹ. Nínú àwọn ìrun òru làṣùbà, nínú àwọn ìrun òru ní magribi àti ṣáì, ìrun ọ̀sán là lásàrí àti àyílà. Ọlọ́run ní jẹ́ ó yé wọn bẹ́ẹ̀, ànábì ní jẹ́ ó yé wọn bẹ́ẹ̀. Tán bá gbà fún wa Mu'adh lórí ìyẹn tá a sọ ni. Fakhbiruhum anna Allaha aftarada alayhim sadaqatan tu'khazu min agniyaihim. Máa jẹ́ ọmọ ayé wọn pé Ọlọ́run ọba ṣe sàrà túláàsì kan fún wọn nínú owó wọn. Sàrà túláàsì ni, zaka túláàsì ni, fẹ́ni tó bá lówó lọ́wọ́, fẹ́ni tí bá ń ṣiṣẹ́ tíṣẹ́ bá yìn, kò ṣeé gbé pamọ́, àbòsí òsìsí ń bẹ̀. Tá a máa gbà lọ́dọ̀ àwọn ọlọ́lá, àwọn tíṣẹ́ yìn, àwọn tí zaka wọ owó wọn, tá a máa dá padà fún àwọn aláìní, àwọn mẹ̀kúnnù, àwọn tójú ń pọ́n, àwọn tí yà ń jẹ, tá a máa dá padà fún wọn, táwọn náà máa fi ṣayé. Ẹ̀rí bẹ́ẹ̀. Fahuwa haqqun maliyun wa hadha yadullu ala annaha furidat lil musawat wal ihsan. Tá a bá wo ọ̀rọ̀ tá ànábì sọ ń bẹ̀, ó so ìrun kíkí pọ̀ mọ́ zaka yíyọ. Bàbá wo gbogbo ibi tó jálẹ̀ sí níbi ọ̀rọ̀ zakade yìí, níbi pípàtàkì rẹ̀, a rí pé Ọlọ́run ọba ò ṣe é ní túláàsì nítorí nǹkan kan o, nítorí pé kí déédéé díẹ̀ lè wà láàrin àwùjọ, kó má jẹ́ pé ojoojúmọ́ náà ni àwọn mẹ̀kúnnù máa táràrà, tí wọ́n máa kún ríra, tí wọ́n máa kígbe ebi, tí wọ́n máa kígbe ìnira, tí ìyà ó máa jẹ wọ́n. Ọlọ́run lára gbé zaka wá lil musawwat wal ihsan, kó lè máa jẹ́ ní tí ó máa jẹ́ déédéé, kó ní kálukú lè máa ríra ẹ̀ ní dáadáa níwọ̀nba nínú ìgbésí ayé ẹ̀, kó sì lè máa jẹ́ dáadáa fún àwọn èèyàn. Fahuwa haqqun maliyun yanbaghi lil mu'min an yuna bihi. Òun náà ni ẹ̀tọ́ kan tó wọ owó. Kì í ṣe pé ayọ̀ zaka kò ní owó èèyàn wà lọ débẹ̀ yóò kàn kó gbogbo kó lẹ̀ rárá, ó lè ló lọ́jà o. Ó níwọ̀nba tó fẹ́ yọ nínú 500 000, nínú 1 million, nínú 2 millions, ó níwọ̀nba tó fẹ́ yọ tí ò ní kópa lára bá owó yẹn nínú iṣẹ́ tó lù ẹ̀ ń ṣe. Ẹ̀rí bẹ́ẹ̀, wa yakhrusu alayhi hatta yuwaddihi ila mustahiqihi. Ìsìlámù gbà á níyànjú pé ká ṣe ojú kòkòrò títí ká rí pé a yọ, ká díjú, torí pé irun mú lówó lọ́dọ̀ Yorùbá kì í ṣe fàtu. Ká gbìyànjú pé a díjú ayọ́ yọ, tá a bá ń yọ ní ó fẹ́ jọ pé ní wá lára, Tátẹ́gùn bá fẹ́ ló báyìí, orí ẹ̀ ó bẹ̀rẹ̀ sí gbọ̀ tún dé ni, orí ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí gbòsì dé ni. Ẹ̀rí bẹ́ẹ̀, ìlà mustahiqihi, tá a fi dá padà fẹ́ni tó tọ́ sí, olójú àwọn tó tọ́ sí. Wàlà hadith fi zalika kathira jiddan. Tá a bá fẹ́ máa wẹ̀dò nínú àwọn hadisi lórí ẹ̀, ó ti pọ̀ jù. Hadisi pọ̀ jù tó sọ̀rọ̀ lórí zaka nínú àtìrà sunan, lọ́dọ̀ Bukhari, lọ́dọ̀ Muslim, lọ́dọ̀ Tirimizi. Ọ̀pọ̀lọpọ̀ hadisi pọ̀ lọ rẹpẹtẹ tó sọ̀rọ̀ lórí zaka, tó ṣe pé tá a bá fẹ́ máa wọnú ẹ̀, báwo là á ṣe yọ, nígbà wo là á yọ, gbà wo ló bẹ̀rẹ̀, gbà wo ló dúró. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ṣùgbọ́n níwọ̀nba ohun tí zaka jẹ́ nínú Islam, anna zakata makanatuha azimat fil Islam. Zakata rí yẹn, ipò tó nínú Islam ga, iṣẹ́ tí zaka wá ṣe nínú Islam ga. Ààrẹ sì ń ṣe ni, ààrẹ àyè máa ṣẹ̀sìn ni, àwọn tí ń fi àṣẹ̀sìn ni, àwọn mẹ̀kúnnù nínú Islam ni, àwọn onígbèsè nínú Islam ni, àwọn alárùn nínú Islam ni. Zaka wá láti wá yanjú gbogbo kíní wọ̀nyẹn lórí ranran lóríṣiríṣi. Makanatuha azima fil Islam wa annaha rukunul azam. Ó wà nú àwọn orúgun tó lágbára, gẹ́gẹ́ bí ìgbà tá a bá kọ́lé, iṣẹ́ tí pòtó àwọn pìlà tí ń bẹnulé ń ṣe ló pọ̀ jù. Àwọn náà mú ètàṣì dání, àwọn pẹ̀tẹ́ẹ̀sì rẹpẹtẹ tá a máa ń kọ́ ni foundation lé ló da. Zaka foundation ńlá ni nínú Islam. Báńdà salati wa shahadateni, lẹ́yìn irun kíkí, lẹ́yìn ìgbà pé Ọlọ́run ọba lọ́lọ́run, lẹ́yìn ìjẹ́rìí pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni, zaka ló tún lágbára níbẹ̀. Lọ́lọ́run máa ń fi ń so irun kíkí pọ̀ ló zaka pọ̀. Wa anal wajiba alal muslimina ada'aha ila mustahiqiha. Èyí tó jọ̀rọ̀ yẹn fún àwa mùsùlùmí tọ́lọ́run ọba kẹ́, tọ́lọ́run ọba gbà fún, tọ́lọ́run ọba dá lọ́lá. Èèyàn iná lá kó má mà pé òun kó má gbà pé òun ò ní. Bí èèyàn bá lọ́lá, èèyàn máa ń mọ̀. Ọlá gan máa fi ra ẹ̀hán ẹni tó ní pé lágbájá mò ń bẹ lọ́dọ̀ rẹ̀. Èyí tó jọ̀rọ̀ yẹn fún gbogbo mùsùlùmí tọ́lọ́run bá gbà fún ni pé ẹ yọ zàká kẹ́ lè rí ìyọ́nú Ọlọ́run, ẹ yọ zàká kẹ́ lè wà lálàáfíà, ẹ yọ zàká Kẹ́mi lè gùn, torí pé tẹ́tí zàká ń ṣe lára ti pọ̀ jù. Wa iza talabaha waliyul amr. Ó ṣeé ṣe kétò wà ní àwọn ìlú kan, ó ṣeé ṣe kétò wà ní àwọn ìlú kan kó jẹ́ pé wọ́n á ní àwọn aláṣẹ tí máa ń gba zàká lọ́dọ̀ àwọn olówó, gẹ́gẹ́ bí ètò dáadáa tí Sunna TV ń gbé bọ̀. Kọ́lọ̀njẹ́ àgùn lẹ́mìí. Bàbá wa Hajj Abdulrazaki, ìmọ̀ràn dáadáa ló mú wá pé ó yẹ kí Sunna TV pápá máa ṣe àwọn nǹkan social. Ìmọ̀ràn náà ń bọ̀ lọ́nà táwa wá Sunna TV bí tá a ṣàlàyé fún wa rẹpẹtẹ pé kì í ṣe wáàsí nìkan ni Sunna TV ń ṣe o. Àwa náà ń wa kànga, àwa náà ń kọ́lé dòtó, àwa náà ń kọ́lé ìwé, àwa náà ń ran àwọn ọmọléèwé lọ́wọ́, àwa náà ń ran mẹ̀kúnnù lọ́wọ́. Ọjọ́ náà ń bọ̀ lọ́jọ́ iwájú, kọ́lọ́njẹ́ àgùn lẹ́mìí káwà lálàáfíà. Zaka wà nù iṣẹ́ tí a fi ń ṣe. Ìzá tọ́lábà waliyul amúri, tí àwọn tá a fi rán, tá a fi Ìsìlámù rán, tá a gbọ́rọ̀ Ìsìlámù lé lọ́wọ́, tán bá tọrọ pé ẹ̀yin ọlọ́lá, ẹ yọ zaka wá, ká gbé fún wọn. Torí kan tó bọ̀tà bẹ́ẹ̀, àwọn náà gbọ́dọ̀ ti jẹ́jẹ́ wájú Ọlọ́run bá pé a ní gba zaka àwọn èèyàn fi lọ sọ̀rọ̀ adọ́lọ́lá, báwa náà bá fẹ́ sọ̀ láyọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, tó bá já sí pé ààrẹ nìkan sọ̀rọ̀, ààrẹ iléeṣẹ́ kan tí ń gba zaka lọ́dọ̀ wa, gbogbo ilẹ̀ lábá ló ní, ń bẹ ní Maka, ń bẹ Madina, ń bẹ Misra, ń bẹ nílẹ̀ lábá gbogbo káàkiri pátápátá. Òun làwọn lékéwú, àwọn iléèwé nǹkan kan tí wọ́n ń kọ́ lóṣìíríṣìí, àwọn iṣẹ́ tí ń ṣe nìyẹn. Wọ́n sì ń gba àwọn àfáà síṣẹ́, wọ́n ń tọ́jú àwọn ọmọ òrukàn, wọ́n ń tọ́jú àwọn aboyún, wọ́n ń tọ́jú àwọn ọ̀lẹ tí ò lẹ́yàn kankan. Bó bá já sí pé àwọn ààrẹ nìkan kan tó fẹ́ sọ pé ká gbé wá, àwa náà gangan ká ronú ara wa wò pẹ́tọ́ owó yìí ò ṣe é gbé pamọ́. Bẹ́ẹ̀ mi bá tiẹ̀ sọ pé mi ò fẹ́ yọ, ṣe bọ́lọ́run bá mọ̀. Wàzáhà lil mu'minina minal fuqara'i wal masakina wal mustahiqina laha. Ẹni afúnlówó, bí sòṣèté kan ò bá tiẹ̀ ní kóun wá, kóun náà sọra rẹ̀ di ẹni tó fẹ́ wà àlìjánná, kó sì yọ owó náà báyìí pé tọ́ ẹ̀yin lágbájá, ẹgbàá eléyìí kẹ́ lọ pín, kẹ́ mú iye báyìí, kẹ́ mú iye báyìí, kẹ́ mú. Àmọ́ àwọn èèyàn tó ń ṣe bẹ́ẹ̀ tí kò nídìí ká máa dárúkọ wọn, wọ́n sì ń ṣe ní sọ́dọ̀ ju ọdún 10 lọ. Èmi wọ́n ń ṣe gbére ọwọ́ mi tí mo mọ̀, wọn ò sì fi ṣe règún.
Wọn sì fi yọjú síbì kan. Kódà bàbá fẹ́ ṣàdúrà fún gbangba, wọn máa ń kọ̀ nípa ẹ̀dákun ẹ̀ má polówó wa. A ṣe ń torí káwọn èèyàn lè mọ̀. Allahu Akbar. Ẹ̀rí bẹ́ẹ̀, a yọ, a máa pín fún àwọn tó tọ́ sí, lọ́kùnrin lóbìnrin, lólé àti lálejò. Ẹ̀rí bẹ́ẹ̀, a yọ fún wọn. Nínú ọ̀rọ̀ wo lọ́lọ́run fi pa á láṣẹ? Kùránì ni. Ọlọ́run innama sadaqatu lil fuqara'i wal masakina wal amilina alayha. Tàbá lọ wọnú Suratu Tauba, a rí àyà yẹn pé sàrá zakata sọ ìran mẹ́jọ ní máa ń gbà. Àwọn mẹ́jọ l'Al-Kùránì kà. Ẹ̀rí bẹ́ẹ̀, al-fuqara, àwọn aláìní àti jẹ àti mu ṣẹ́ni, wal masakin, àwọn tálíkà, ó ṣeéṣe káwọn rí tàárọ̀ jẹ, káwọn rí tọ̀sán jẹ, káwọn rí tàlẹ́ jẹ. Kò sáṣọ tòótọ́ kan lọ́rùn wọn, kò sọ́nà kan tán fẹ́ gbà wọn níwájú, ọmọ òye, ọmọ òyanjú, wọn kàn wà nílé ayé náà bẹ́ẹ̀, àfijọ́ tán wáyé sàárà náà láyé, ayé wọn dùn. Wal amilina alayha, àwọn tí wọ́n dá sòsìété yẹn ńlẹ̀ tí wọ́n ń gbowó, ojú kì í rówó kó má fẹ́ wọjú, ẹ̀yọ́ díẹ̀ fáwọn náà, torí wọn lè máa ka mílíọ̀nù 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 lójoojúmọ́ ká máa lọ rí lásán, ṣàìtọ́nù ó bẹ̀ wọ́n ṣẹ́ tí ò da. Wọ́n ní ká yọ fún àwọn náà kọ́kàn tí wọ́n náà lè balẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, áyà yẹn lọ rẹpẹtẹ bẹ́ẹ̀. Tàbá ní ká máa fọ́ sí wẹ́wẹ́, àsìkò yìí ò ní lè gba áyà zaka. Dr. Abdulrahim ó wà mú wá lọ́tọ̀ fún àwọn tó fẹ́ ṣàlàyé lórí ẹ̀. Ó ṣeéṣe kó padà jáwà yìí náà tá a farabalẹ̀ fọ́ dáadáa, nítorí pé àsìkò táwọn ẹ̀yà wa gbọ́ yé sí pé a máa ń yọ zaka náà ní Ramadan ní ń bọ̀ lọ́nà yìí. Ọlọ́run ó sì fún yín ṣe bẹ̀ẹ̀ náà gbọ́ yé sí, ó sì da. Kò sí nǹkan tó jẹ́ ká máa ṣe ń bẹ̀ ni pé wọ́n fẹ́ gbalada méjì, wọ́n fẹ́ gbalada zaka, wọ́n fẹ́ gbalada pé àwọn yọ nínú oṣù ọ̀wọ̀, oṣù tí ọlá máa ń lékún, oṣù tó rè máa ń gerí oore tí máa ń di rabuta, tí máa ń di rẹpẹtẹ ní Ramadan. Ọlọ́run sì máa fún yín ṣe. Fàzakatu, zakata ń sọ yìí, fiha khairun nazim, oore ńlá pọ̀ níbẹ̀, oore tó ga wà níbẹ̀, wa masalihu jamma, nǹkan tí máa ń tún ṣe lára ẹni tó yọ, lára àwọn mọ̀lẹ́bí ẹ̀, lára àwọn ọmọ ẹ̀, lára àwọn ọmọ ọmọ ẹ̀, lára gbogbo dúkìá tó kó jọ, ó ti pọ̀ jù. Tí zaka máa ń ṣe fẹ́ni tó bá mọ zaka ní zaka tó sì ń yọ, ha, ọlá àwọn àmọ́ àbùyàrí sí ni wọn ì ṣubú, wàláhì tàláhì, wọn ò sì tẹ́, wọn ò sì kàbùkù. Ẹni yìí ni wọ́n níbi kíbi tán bá dé. Kódà báwọn afá bá lọ dá mọ̀ pé lágbájá ti ń yọ zaka fún mi ni, wọ́n á ṣàdúrà fún tí wọ́n fẹ́ fàdúrà fà á láyàyà. Ẹ̀rí bẹ́ẹ̀, lil muslimina jamu masalih jamma lil muslimina fi kifayati nasi, ó máa ń ṣe iṣẹ́ tó pọ̀ lára àwọn mùsùlùmí, fi sarfiha fi hazil jihati as-samaniya. Tá bá ń yọ sí àwọn ààyè mẹ́jẹ̀ẹ̀jọ tá a sọ yìí, àwọn aláìní, àwọn onígbèsè, àwọn ọmọ ojú ọ̀nà, àwọn ọmọ ojú ọ̀nà, àwọn mẹ̀kúnnù lóríṣiríṣiríṣi tí àyà náà kà wíkà yọ zaka fún. Ẹ̀rí bẹ́ẹ̀, zaka lágbára, falaha asiru asaru nazimun, ó ní ipa, erípa rẹ̀ ó lágbára, ó ní erípa tó lágbára ní Islam. Wallahi má jà purọ́ fúnra wa. Fi kifayati nasi, níbi ká tó àwọn èèyàn wípé tó lágbáyá kébi má pa wọn náà mọ́, wọn náà gba ilé ìkó máa lọ fi ṣiṣẹ́ láti tẹnu tòní, òsínú àmẹ̀kúnnù mọ́, òsínú tó máa táràrà mọ́, tọ́jú ẹ̀ dáadáa. Ẹ̀rí bẹ́ẹ̀, bá ṣe ní kí ẹni tí a yọ zàká fún ṣàdúà tó bá gbowó olówó tán, bẹ́ẹ̀ náà ni ẹni tó fún yàn ló papà ó yẹ kó ṣàdúà fún, Ọlọ́run sì fàlùbáríkà sí fún ẹ. Allahu Akbar. Ẹni tó gbowó ṣàdúà, ẹni tó fún yàn lówó náà ó ṣàdúà pé èyí tó gba yìí o, Ọlọ́run fi ṣẹ́yìn ẹ̀ débi pé ìwọ náà yọ zàká nú ẹ̀. A yóò gbowó tán, yóò tún gbàdúrà sórí ẹ̀. Jama wa i'anatihim ala ma awjaba Allahu alayhim, débi pé ìrànlọ́wọ́ máa bá wọn lérí tí Ọlọ́run ọba ṣe lọ́rọ̀ yàn fún wọn. Ọlọ́run ló ṣe zàká yọ lọ́rọ̀ yàn, ọ̀rọ̀ yàn Ọlọ́run ọba ni. Bí yàn bá lówó tí ò bá yọ yóò jẹ ìyà. Àyà wa lórí ẹ̀ lọ́tọ̀ gedegbe ni pẹ̀lú tó bá ní ó lọ́wọ́ tí ò yọ zàká, alladhina yaknizuna zahaba wal fiddata wala yunfikuna fi sabilillah, àyà wa mẹ́ lọ́tọ̀ ni tó wá sọ̀rọ̀ lérí pé bí yàn bá lówó lọ́wọ́ tí ò bá yọ zàká yóò jẹ ìyà, ní ìyà tí ò ní gbàgbé láéláé, ní ìyà tí ò ní bọ́nú ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, i'anatuhum alayhi, ìrànlọ́wọ́ Ọlọ́run gbọ́dọ̀ máa bá wọn lórí zàká tí wọ́n ń yọ ni.
Yóò sì máa jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n yọ fún bákan náà. Wàtàfífún mimma yaskulu aléhìm, tí zaka yẹn bá dọ́dọ̀ wọn, yóò gbé fúyẹ́ lọ́rùn wọn tí ń pa wọ́n lẹ́rù, ń tí ń pa wọ́n lẹ́rù. Zaka bá dọ́dọ̀ mẹ̀kúnnù, ń tí ń pa á lẹ́rù, yóò sì gbé fúyẹ́ lẹ́ẹ̀kan náà pé èmi náà ń bẹ̀rẹ̀ sí yí ọwọ́ po, ń bẹ̀rẹ̀ sí yí ọwọ́ po. Ó ṣeéṣe kó lọ túbẹ nítòsí ń bí, ó ṣeéṣe kó lọ Èbúté Èrò, àbó lọ Kútọ́nù, àbó lọ Jàjára, àbó lọ Jàwáńdò, yóò lọ ra nǹkan, yóò sì máa tà á nínú fẹ́, yóò máa tà á ní gbogbo àdúgbò. Òun náà dẹni tí ó máa ka ṣẹ́ńgì, ṣẹ́ńgì ò ní wọ́n lé mọ́. Ẹ̀rí bẹ́ẹ̀. Máa yaskulu aléhìn mina duyun, ẹni bá sì jẹ gbèsè tó kígbe gbèsè ni ó yéè, wọ́n ní mo fẹ́ lọ ẹ̀wọ̀n o, mi ò rọrùn sùn mọ́ o. Olóòkà gbọ́ pé èlò lẹ ajẹ tẹ́nìkan ò jẹ́rú ẹ̀ rí. Bàbá, èlò lẹ jẹ tẹ́nìkan ò jẹ́rú ẹ̀ rí, ẹgbàá kẹ́ lọ́ fi san. Allahu Akbar, Allahu Akbar. Ẹni asan gbèsè yẹn fún yóò fẹ́ ṣe ọ̀rọ̀ sọ, yóò fẹ́ ṣe ọ̀rọ̀ sọ. Àdúrà ni ó máa ṣe, àmọ́ yóò fẹ́ ṣe ọ̀rọ̀ sọ. Wa gairu zalika mimma yuhimmuhum, àti gbogbo ohun tí máa ń kóró ìròyìn bá àwọn èèyàn tí máa ń wà lérí àyà wọn tí máa ń mí ẹ̀rẹ́ lómi ń di àtẹ́báyọ̀ máa ń owó sẹ́lkàm ló gbà, owó fẹsẹ̀kámù ló gbà, yóò máa wá mí ẹ̀ àláfíà ò ní sí fún mọ́. Ẹ̀rí bẹ́ẹ̀ káyín tí kò rùkọ́ bí gẹ́gẹ́ bí kárí pé ẹrú lèèyàn níbì kan tán sọ pé tọ́ ká tó lè yọ ọ́ lóko ẹrú, wọ́n kidnap ẹ̀, wọ́n wá sọ pé tọ́ bó ṣe wà yẹn bá àbárí 10 mílíọ̀nù àní gbé kalẹ̀. Ó wá tó àsìkò tí wọ́n fẹ́ yọ zàká, ó kàn ṣe transfer owó náà sí wọn ni pé ẹ túlẹ̀ kó máa lọlé. Etiki rukọ́b, káyọ̀ yẹn kó lóko ẹrú. Ẹ̀rí bẹ́ẹ̀. Wa tazwidul mujahidina bima yu'inuhum wa musa'adatu abna'i sabil. Àwọn tí wọ́n ń jagun sójú ọ̀nà Ọlọ́run, àwọn ta ní àwọn àìmà, àwọn ìmáàmù tá ń jagun sójú ọ̀nà Ọlọ́run, tá ń kọ̀ bàjẹ́ fún àwọn èèyàn, zakatọ́ sáwà náà mọ́jà purọ́ fún yín. Òun ẹ̀rọ Ọlọ́run bá kan ṣe lọ́dọọdún, zakatọ́ sí wa. Mélòó mélòó ìmáàmù tó ṣe pé gàrí ní òmù kó tó lọ jímà lọ kírun fún wọn. Mélòó mélòó ìmáàmù láti ibi táṣọ ń pọ́n lọ́rùn wọn. Ẹ mọ́jà purọ́ fúnra wa, kò náwó ṣónú, iṣẹ́ náà lówó ṣónú bẹ́ẹ̀ náà bí òun ló fa gbogbo oyè tán dùn mọ́ra lọ, àìlówó lọ́wọ́ ni o. Ọmọ àgbẹ̀ báwọn bá jẹ́ tó nǹkan lè máa yọ, nǹkan lè máa yọ. Ó ní gbogbo orí tí kò wá ń sá. Wàtàzíwìdùn mujahidina bima yu'inuhum, ká máa ran àwọn olùjagun sójú ọ̀nà Ọlọ́run ọba lọ́wọ́. Àwọn àáfàá akọ́mọlẹ́kọ̀ọ́, owó oṣù àáfàá akọ́mọlẹ́kọ̀ọ́ òjò àpò 10 lọ láti yọ yìí, èyí tó pọ̀ táàrí ẹ̀rí lógún àpò níbi tí ilé iṣẹ́ àwọn adé lásìkò tá a wà yìí. Àwọn akọ́mọlẹ́kọ̀ọ́ almujahidun, àwọn náà ń sọ àwọn ọmọ adọmọ tó gbọ́n, àwọn náà ń jẹ́ káwọn ọmọ wa máa màrún kí, àwọn náà ń jẹ́ káwọn ọmọ wa máa bá a ṣe nẹ́kọ̀ọ́ nílé pẹ̀lú bẹ́ẹ̀ náà wọn àlówó oṣù. Wàláhì tàlà, ṣẹ́ tèmi náà ṣe fáyì máa yọdún ni. Kódà mi gbà mọ́rùn lóṣù rí, wàláhì. Mo sọ ọdún 2 lọ́dọ̀ olú ẹ̀, 14 mil ló san fún mi, kọ́lọ́n bá ń foríjì lọ́nà ọ̀run. Àpò márùn lóṣù níwà kó ní akòsòǹbò, wọ́n mi akòsòǹbò lọ di fìlà. Ẹ̀wọ̀ ìyà tí ń jẹ akọ́mọlẹ́kọ̀ọ́. Àwọn àgbà tá a ṣe sùúrù, tá a mú mára, tá a fi ń bẹ lọ́hùn, alhamdulillah, kò tó tẹnìkan ju ta ìmọ̀ èèyàn lọ lónìí. Jama wa musaadatu abuna isabili, àti ìmú nínú owó zaka láfiran àwọn ọmọ ojú ọ̀nà, àwọn ọmọ ojú ọ̀nà, ká tún ẹ̀ sáwọn ọmọlékéwú, ká sì túmọ̀ ẹ̀sẹ̀ tí ń lọ ìrìn àjò tó wó tán sí, àbí tí wọ́n já ó gbà lọ́dọ̀ ẹ̀ tó wá dúró mọ́ságbé ẹgbà mí, odidi Burkina mò ń lọ, odidi Abidjan mò ń lọ. Lóòótọ́ ayédáyé rọ́, ayédáyé rọ́, àmọ́ ìta bá wádìí fínífíní tó jó òótọ́, tí zaka bá ń bẹ lọ́wọ́ àǹgbà náà ká yọ ọ́ fún, ká fi gbé ìnàró padà, kó padà sílùú ẹ̀kọ́ máa lọ́tsọ́ lọ́lá ẹ̀ padà. Ẹ̀rí bẹ́ẹ̀. Wa gairu zalika mimma yudkhilu fil asnafi samaniya, àti gbogbo ohun tó jọ bẹ́ẹ̀, tó jọ bẹ́ẹ̀, tó jọ bẹ́ẹ̀, tó wọnú àwọn ìran àyè mẹ́jọ tọ́lọ̀ ní ká yọ zaka sí. Kabina il masajid, ká kọ́ mọ́sálásí, wal mustashfayat, ká kọ́ àwọn lédò tó ẹgbẹ́, wa khafru lè àbá, ká wọ àwọn kànga, gẹ́gẹ́ bí ètí Société Sunna TV tá a ronú kàn nísìnyí pé àwa náà a ní erípa wa káàkiri gbogbo Benin. Kódà bọ́lá náà bá dé, a tún bọ́ sẹ́yìn odi láti máa lọ ṣe sọ́hun. Ṣé báwọn kan náà ń kó lóde Kuwait wá ṣe síbí, wọ́n kó ní Libya wá ṣe síbí, wọ́n kó ní Morocco wá ṣe síbí. Báwọn náà bọ́lá bá ní kọ́lá wá gbòòrò, Tá a wọnú kóńtò àtàrí pé tọ̀, ó yẹ ká náà bọ́ sí Togo, ó yẹ ká bọ́ sí Niger, ó yẹ ká bọ́ síbì kan, á lọ ṣe, á lọ ṣe. Wa haza min lutfillahi alayhi azimun alayna. Zaka tọ́lọ́hun ní ká yọ, àánú ńlá ni o, àánú ńlá ni tọ́lọ́hun fi sínú Islam. Táyà zaka ọba lọ sínú Quran tẹ́lẹ̀, tánàbí ò sì ṣàlàyé lórí ẹ̀, ìyà ọba jẹ mẹ̀kúnnù gbé. Àwọn olówó bá rí pé tọ́ ẹnìkan òkú ní ká yọ zaka kìí ṣe fọ́sẹ̀, àmọ́ zaka fọ́sẹ̀ ni. Bólówó kan bá kọ̀ tí ò bá yọ, ó kó bára ẹ̀. Bólówó kan bá kọ̀ tí ò yọ zaka, ó kó bára ẹ̀. Àjálù lórí àjálù, wàhálà lórí wàhálà, àdánù lórí àdánù yóò máa bá a ní. Nítorí pé nítorí àwọn kan la dá ẹ lọ́lá, nítorí àwọn kan la fún ẹ lówó, nítorí àwọn kan la gbé ẹ ga, nítorí àwọn kan nìwọ́ kò lẹ́ni tí ó máa tẹ́wọ́, làwọn èèyàn di ẹni tí ó máa tẹ́wọ́ fún ọ. Allahu Akbar. Azimu ihsanihi ila ibadihi, ìdẹ̀ra ńlá ni tọ́lọ́run ṣe fún àwọn ẹrú rẹ̀. Khaisu ja'alahum muta'awwinina, Ọlọ́run bá ṣe wọ́n lẹ́ni tí ó máa rara wọn lọ́wọ́. Ganiyuhum yusaidu faqiruhum, olówó máa ran tálíkà lọ́wọ́. Àṣẹ bẹ́ẹ̀ ni àwọn Ọlọ́run la ṣe bẹ́ẹ̀, àṣẹ látọ̀dọ̀ àwọn Ọlọ́run tá a ní kí tálé olówó kó máa ran tálíkà lọ́wọ́, kánjọ máa fọwọ́ wẹwọ́. Fayatawanuna alal birri wattaqiwa, tí wọ́n jọ máa fọwọ́ wẹwọ́ lérí ìbẹ̀rù Ọlọ́run àti dáadáa ṣíṣe. Mimma atahumullahu, nínú tọ́lọ́run bá fún wọn. Wa fi ikhraji zakat, níbi zakat yọ tá a sọ yìí, ṣukurullahi ala ma ahsana ilayhim, yóò máa wá jẹ́ zakat yọ, yóò máa jẹ́ ọpẹ́ dúdú lérí oore tọ́lọ́run ṣe fáwọn náà. Jama, gbogbo ẹni tó tẹ́wọ́ síwájú Ọlọ́run kò ń fẹ́ lówó kọ́ ló lówó. Ẹ lọ gbà bẹ́ẹ̀, gbogbo ẹni tó tẹ́wọ́ síwájú Ọlọ́run pé Ọlọ́run mo fẹ́ lówó, gbogbo ọkọ ni wọ́n lówó. Wàláhì. Bí ọba wà nù ẹni tó lówó, fahuwa subhanahu al-muhsin al-mutafaddil, Ọlọ́run ọba ló dá ẹ lọ́lá, ó wù Ọlọ́run ọba ni ló gbé ẹ ga, ó wù Ọlọ́run ọba ló dá ẹ lọ́lá, ó wù Ọlọ́run ọba ló dá ẹ láre. Kí ló yẹ kó ṣe? Ó yẹ kó fi zaka yíyọ fi dúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Ayuhal muslim, mo pèrè ọmọ ìyá mi mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, antuwadu zakata, ẹ yọ zaka o, ẹ yọ zaka kẹ́ ẹ lè fi kóra yín yọ kóònù wàhálà tí ń bẹ níbi àìyọ zaka. Odidi àyà ni o tọ́lọ́run fi lérí tó fi sọ pé àlóhùn sọ wọn dòkúta, òun sọ wọn dọlọ, òun sọ wọn di haba mansura, táwọn náà fẹnu pìtàn nísìnyí pé ah, nígbà kan là ń ka mílíà, nígbà kan là ń ka. Àwọn èèyàn ti ń sọ bẹ́ẹ̀ lónìí nísìnyí. Tí ìwọ ọba ti sọ bẹ́ẹ̀ tó tún kò ń yọ zaka, máa yọ lọ. Ẹ̀rí bẹ́ẹ̀, wa anta ahmadallaha allazi ja'alaka tu'ti wala ta'khuzu, kó o máa jòkó, kó o máa ronú pé Ọlọ́run mo dúpẹ́ tó o ṣe mí lẹ́ni tí ń tẹ́wọ́, èmi ni wọ́n ń tẹ́wọ́ fún. Allahu akbar. Máa jòkó, má sọ láàrin yàn, máa jòkó nu yàrá rẹ, kó máa sọ pé Ọlọ́run mo kí ẹ, o ṣe mí lẹ́ni tá ń tẹ́wọ́ fún, tí mò ń fi ń lé wọn lọ́wọ́, tó o ṣe mí lẹ́ni tí ń tẹ́wọ́ tán fi ń lé mi lọ́wọ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jama, ìtumọ̀ zaka nìyẹn. Qala nabi sallallahu alayhi wa sallam, anábì ń sọ fún anú ọ̀rọ̀ rẹ̀ wípé yadul uliya khairun min yadi sufula, ọwọ́ tó wà lókè, ẹ gbọ́, ọwọ́ tó wà lókè khairun min yadi sufula, ó dáa ju ọwọ́ tó wà nílẹ̀ lọ. Ìtumọ̀ ẹ̀ ni pé ìwọ tọ́lọ́hun ṣe ní ọlọ́wọ́ òkè, òkè lójò máa ń kó rọ̀ wá sálẹ̀, Ọlọ́run ṣèwọ lójò tó ń rọ̀ sísàlẹ̀, táwọn èèyàn ń tẹ́wọ́ gbà nǹkan lọ́dọ̀ rẹ̀. Máa dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà nù mọ̀lẹ́bí kọ̀ọ̀kan, tẹ́ wà nù ìlú kọ̀ọ̀kan, tẹ́ wà ládùúgbò kọ̀ọ̀kan, táyé mọ̀ yín mọ́lá, ẹ má padà níbi ìmọ̀ yọ zàká, ẹ sì má padà níbi ìmọ̀ ṣe sàrà nídàá kọ̀ọ̀kan. Anábì ní ọwọ́ tó wà lókè yẹn ni pé ọwọ́ tí ń náwó fún yàn ó lóore ju ọwọ́ tí ń gbà lọ. A lè fi wéra wọn, kò jọra wọn. Ẹni tí ń bùyàn ní nǹkan pẹ̀lú ẹni tá ń bùn kò jọra wọn. Gbogbo náà náà yí níyì, gbogbo náà náà láàyè wọn, àmọ́ yẹ ẹni tí ń fún yàn ju tẹni tá ń fún lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Ja'alaka tajuddu ala ibadillahi, Ọlọ́run bá ṣe ẹlẹ́ni tí ń ṣoore fún àwọn ẹrú Ọlọ́run, àwọn ẹrú Ọlọ́run ní ń gba zàká lọ́dọ̀ ẹrú Ọlọ́run. Tó bá ṣe gbogbo ní sáwàsáwà tẹ́lẹ̀, ìyà ọba jẹ wá gbé.
Warafa'na ba'dahum fawqa ba'din darajati liyattakhiza ba'duhum ba'dan sukhriya wa rahmatu rabbika khayrun mimma yajma'un. Ọlọ́run ní a gbé apá kan ju apá kan lọ, a gbé apá kan ga ju apá kan lọ. Máa dúpẹ́ pé o wà nú àwọn apá kan tọ́lọ́run bá gbéga. Ó máa ní o wà nú àwọn apá kan tọ́lọ́run bá gbéga. Bẹ́ẹ̀ ló wà láàrin àwọn ìlú. Àwọn China nísìnyí wọn ìṣẹ́gbẹ́ Benin, àwọn France nísìnyí ìṣẹ́gbẹ́ Benin, àwọn Amẹ́ríkà ìṣẹ́gbẹ́ ìlú kan láfíríkà. Òkè ni wọ́n wà. Kátó aṣọ bá ńlá àwọn ìlú Saudi tí mìíràn wọn lójúmọ́. Wàláhì, bí Saudi ò tẹ̀ ta ọ̀rọ̀ ajé kankan, owó wọn bá ń pẹ́ à ń lọ ṣe umura, à ń lọ ṣe hajj yìí bá ẹ wo iye tán fi ń gba visa ẹgbẹ́ ẹ fẹ́ lọ ẹ fẹ́ jáde, ẹ wo àwọ iye èèyàn tí ń wọlé, ẹ wo iye èèyàn tí ń wọlé gba gbogbo àgbáyé lójúmọ́. Kí Saudi wá dá ọlá yẹn mú, kó má ṣoore nú ẹ̀, kó má fún àwọn mẹ̀kúnnù nú ẹ̀, kó má fún àwọn aláìní nú ẹ̀, Ọlọ́run ó bọ̀ lánàá jẹ́. Kò sí. Lẹ́ẹ̀mọ́ fi rí àwọn mọ́ṣáláṣí wọn jàmìnì jàmìnì, àwọn àfáà tán gbà síṣẹ́, àwọn ẹlẹ́dùn tó tán kọ́ àwọn ọ̀nà, Bank Arab de Development, wọ́n fi ń ṣe àwọn ọ̀nà, wọ́n fi ń kọ́ àwọn nǹkan ńláńlá. Ọlọ́run ó ṣe àwọn náà bẹ́ẹ̀ níbí. Ẹ̀rí bẹ́ẹ̀. Fazakatu tuhuratun laka, zakawa fọ̀ ẹ́ má ní. Ìwọ ọlọ́lá, ìwọ olówó, gbà pé zakawa fọ̀ ẹ́ má ní níbi àrùn kárùn, níbi àkóbá, níbi àdábá, níbi fìtínà, níbi ìdààmú tí máa ń bá ọlọ́lá. Zakawa fọ̀ ẹ́ mọ́ ni. Tuhuratun laka wà tuhuratun limalika. Bí zaka ṣe ń fọ̀ ẹ́ mọ́ ní fọwọ́ ẹ́ mọ́. Torí pé tó bá bàjẹ́ ò lè náwó mọ́, tówó ẹ̀ bá bàjẹ́ ò da láàárẹ̀. Ẹ̀rí nǹkan méjì ní zaka ṣe lára àwọn nìkan. Ó wá wẹ̀wọ́ náà má kò níbi àwọn àrùn burúkú, nítorí kíni ẹni tó gbé zaka fún yóò ṣàdúrà fún ẹ ju ìwọ náà gan lọ. Ẹni tẹ́ ẹ gbé zaka fún, ẹ̀rọ ọlọ́run bá kan tó gbé fún mi tí mo lọ bá ẹnìkan tára ẹ̀ òyánú àwọn ìmáàmù, ó ní ha, ìyá ìtúndé, ìyá ìtúndé, ìyá ìtúndé, kò ní kú láéláé, ọ̀rọ̀ ò ní dàrú láéláé, yóò máa bẹ títí lọ láéláé. Ẹ̀rín sì pa mí pé masha Allah, yóò máa bẹ títí lọ láéláé, ọlá yóò máa bẹ títí lọ láéláé, kò ní dòlòṣì, kò ní dèèyàn lásán. Fazakatu jaa litutohiruka walimalika. Ó wá zaka wá láti wá fọ̀ ẹ́ mọ́, láti wá fọ owó ẹ̀ mọ́ kò níbi, torí pé kò sọ́nà tó lówó fẹ́ gbà tí ẹ̀rún díẹ̀ díẹ̀ ò ní wọnú owó ẹ̀. Níbi ká búra tajà, wàláì tàláì, wàláì tàláì, 100 francs la fi rà, wàláì tàláì, 50 francs ló fi rà. Ó wá búra kẹ́ lè rà, bóyá lè rà ní 110 francs àbí 125 francs. Ṣé tó bá búra bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ló gbà. Tó bá kójọ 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 kójọ, tó wá yọ zaka nù, Ọlọ́run ní orí kìíní yìí, ó ti fi gba ọ̀nà àìkọ́ yìí fi yọ zaka, fi fọ owó ẹ̀ mọ́. Azakatu tuhratun li jismika wa li malika. Zaka wá fọ ẹ̀ mọ́ ni, ó sì wá fọ owó ẹ̀ mọ́ ni. Fahuwa khairun nazim. Oore ńlá ni zaka wá ṣe lára wa. Wa fadlun kabir, ọlá tó sì tóbi ní. Liyanaka zalta shiddatahu wa farajta kurbatahu. Ó fi zaka fi yọ ìnira kó lára ẹni tára ní, ó fi zaka fi yọ ìṣòro kó lára ẹni tí ìṣòro bá, ó gbà á láyè nínú owó rẹ̀. Ẹ́ falaka falaha indahu manzilatu nazim. Àyè tó ga ní ń bẹ fún owó rẹ̀ lọ́dọ̀ rẹ̀, yóò máa wá tọ́jú ẹ̀ kẹ́kẹ́kẹ́ kẹ́kẹ́kẹ́. Mẹ̀kúnnù tá a yọ 500 000 fún, mẹ̀kúnnù tá a yọ mílíọ̀nù kan gbégbá lọ́ fi ṣe tó fẹ́ ṣe, yóò máa tọ́jú ẹ̀ kẹ́kẹ́kẹ́ àti yọ lára ẹ̀ báyìí, iṣẹ́ ni ó máa ṣe. Wàrúbá máa dá alákàbí dáwọ́tì yakbalu Allahu an yakuna fi sa'adatuka wa najatuka fi dunya wal akhirah. Ẹni tó wá gbówó yẹn fún yóò wá sọ fọlọ́n fọlọ́n, lágbájá ọmọ lágbájá, má jẹ́ owó náà, lágbájá ọmọ lágbájá, má jẹ́ kọ́mọ kú sí mọ́, lágbájá ọmọ lágbájá, má jẹ́ kí nǹkan kan ó ṣe é láyé àti láyé. Yóò ṣàdúrà fún ẹ kọjá tí wọ́n gan lè rántí ṣe fún ara rẹ̀. Fẹ́ni tó yọ nira kó lára rẹ̀ pẹ̀lú zaka rẹ̀, fẹ́ni tó fi nira yọ kó lára rẹ̀ pẹ̀lú wàhálà tó bá. Wa anta tu'ti min khairin kasirin la yaduruka. Ìwọ ti yọ nǹkan tí wọ́n yọ nu owó, kò tiẹ̀ jọ nǹkan kan lójú rẹ̀. Ẹni tí ń tulẹ̀ èmìlíyà, tí ń tulẹ̀ èmìlíyà, tí ń tulẹ̀ èmìlíyà, tó wá yọ zaka, tó yọ zaka 5 millions àbí 10 millions nínú ẹ̀, kò ní ṣe nǹkan kan lára rẹ̀. Jama, ọ̀rọ̀ tá a mú dání, ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó sì ń ṣàǹfààní ni. Mo fọlọ́run bẹ gbogbo àwa tí zaka wọnú owó wa, ẹ má jẹ́ àtijú, ẹ sì má jẹ́ aṣahun láti yọ. Gbogbo ẹni tẹ́ ẹ sì ń yọ, Ọlọ́run ní dá yín padà sẹ́yìn, ẹ ní máa padà sí ebú, ẹ ní máa padà sí ìgbàlá burúkú. Ọlọ́run ṣe àwọn náà lẹ́ni tí ó máa yọ zaka, àwa náà tọrọ bẹ́ẹ̀, kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún wa. Jama, ọmọ ìyá Alhaji Abdulrazak Àtàwọn àbúrò rẹ̀ yányán, Alhaji Musa àti gbogbo Ọlọ́run mọ́ bọ́lá wọn jẹ́, Haji Yakub, Haji Mujib, mọ́ bọ́lá wọn jẹ́, gbogbo ọlọ́kùnrin àti lóbìnrin wọn, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, olólùfẹ́ Sunna TV tẹ́ máa ń wà Sunna TV gbogbo gbà, Ọlọ́run ní dọ́là yẹn rú. Àwọn ọmọ ìyá wa tí mójútó wa ń bí, Ọlọ́run mọ́ṣá ṣàgbéga fún wọn jù báyìí lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.